Ọba tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, ẹ̀mí mímọ́. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. A gbé ọ̀gá fún ìrànlọ́wọ́ ìwọ Jésù yìí lórí ayé wa. A gbé ọ̀gá fún àánú ìwọ Jésù. A gbé ọ̀gá fún ògo ìwọ Ọlọ́run àtẹwà rẹ. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà ẹ̀. Ìwọ tó pọ̀ nípa tagbára, gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, gba ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, gba ọpẹ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, gba ọpẹ́. Ìwọ la gbéga fún iṣẹ́ rẹ. Ìwọ la yìn lógo, ẹ̀mí mímọ́. Jésù, gba ọpẹ́ lónìí. Jésù, gba ọpẹ́ rẹ. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Jẹ́ kí ògo rẹ kó farahàn. Jẹ́ kí àwọn èèyàn rẹ kó rí ìwọ Jésù. Jẹ́ kí àánú ìwọ Jésù kó jọba. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú. Ẹni mọ́ Ísírẹ́lì, lórí ìtẹ́ ọ̀run, Olúwa fọhùn jáde. Ayé fẹ́ gbọ́ ìwọ Jésù. A fẹ́ rí ìwọ Olódùmarè. A fẹ́ rí inú agbára rẹ. Ìwọ Ọlọ́run tó sọ nípa àwọn èèyàn tó bá wà tó ń fi ọkàn wá ìwọ Ọlọ́run. Ó ní pé wọ́n á rí ìwọ Jésù yìí. Ìwọ Jésù, fi ara rẹ hàn. Ìwọ Jésù, fi ara rẹ hàn. Ìwọ Jésù, fi ara rẹ hàn. Ohùn rẹ la fẹ́ gbọ́. Ọ̀rọ̀ rẹ la fẹ́ gbọ́, bàbá. Ìyanu rẹ la fẹ́ kó farahàn. Ìwọ Jésù, fara rẹ hàn. Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀ sẹ́. Jẹ́ kí ògo ìwọ Jésù kó bú jáde. Jẹ́ kí ọlá rẹ kó farahàn. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìwọ Jésù yìí. Gbogbo ògo àti ọlá yóò sì jẹ́ tiwọ Jésù. A ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Jésù fún oore ọ̀fẹ́ yìí.
Children of God, let's start thanking God for this grace.
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́.
I want you to start thanking Him for His words.
Ọba tó pọ̀ nípa tí agbára lórí ayé wa sẹ́.
The one who is mighty in power.
Mo fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí tó fún wa.
Let's thank Him for the grace He has bestowed upon us.
Mo fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà yìí.
Let's thank Him for the salvation of our soul.
Mo fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀ sẹ́.
Let's thank Him for the grace of His words in our life.
Níbi tó bá yè rẹ dé, níbi tó bá yè rẹ lọ.
Where He has been up to you up to now.
Níbi tó ń tí ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí.
What He's going to do in your life today.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank Him.
Jésù mà ṣeun o.
Jesus, thank you.
Ìwọ Ọlọ́run ìgbàlà, ó ṣé.
You, the God of salvation, thank you.
Ìwọ tí ń bọ́ ẹni láṣìírí, ó mà ṣe é.
You that cover one secret, thank you.
Ìwọ tó ò dójú tì àwọn tiẹ̀ sẹ́.
You that never put your own to shame, thank you.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́, fún àánú, fún ẹwà rẹ̀ lórí ayé rẹ.
I want you to start thanking this God for the grace, for the mercy, for the beauty, His beauty in your life.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want to thank Him,
Ọba tó lágbára lórí ohun gbogbo.
the one who has power over everything.
Ọba tó lágbára lórí ohun gbogbo.
The one who has power over everything.
Ọba tó lágbára lórí ayé rẹ.
The one who has power over your life.
Ọba tó lágbára lórí ọmọ rẹ.
The one who has power over your children.
Ọba tó lágbára lórí iṣẹ́ rẹ.
The one who has power over your job.
Ọba tó pa ọ́ mọ́ tí òjò bàjẹ́.
The one who keeps you and never make things to be bad for you.
Ọba tó pa ọ́ mọ́ tí òjò dàrú.
The one who makes things and not to be
Ọba tó pa ọ́ mọ́ tí òjò jú tì ọ́.
The one who has never put you to shame.
Òun náà ni mo fẹ́ ká gbéga ní àárọ̀ yìí.
He is the one I want you to exalt this morning.
Fún oore gbogbo, fún oore gbogbo, fún oore gbogbo lórí ayé wa.
Every good thing He has been For every good thing in our life.
Fún àánú rẹ̀ sẹ́.
For His mercy.
Fún ẹwà rẹ̀ ní gbogbo ọ̀nà.
For His beauty in every ramification.
Fún orúkọ rẹ̀ tó ga.
For His word.
Mo fẹ́ kó o gbé Jésù yìí ga sẹ́.
I want to exalt this Jesus.
Mo fẹ́ kó o yin Ọlọ́run yìí.
I want to praise this Jesus.
Mo fẹ́ kó o gbéga fún iṣẹ́ rẹ̀.
I want to exalt Him for His I want to exalt Him for His mercy.
Mo fẹ́ kó o gbéga fún àánú rẹ̀ sẹ́. Olúwo mà ṣeun.
Lord, thank you.
Ẹlẹ́dàá mi, ó mà ṣe é.
My Creator, thank you.
Olúwo mà ṣe o.
Lord, thank you.
Ẹlẹ́dàá mi, ó mà ṣe o.
My Creator, thank you.
Ìwọ tó pọ̀ nípa tí agbára, ó mà ṣe é.
You that is mighty in power, thank you.
Ìwọ tó ní mí, ó mà ṣe o.
You that owns my life, thank you.
Ìwọ tí ò jẹ́ kí ayé yọ̀ mí, ó mà ṣe é.
The one who has not made people to ridicule me, thank you.
Ìwọ tí ò jẹ́ kí ojú tì mí, ó mà ṣe o.
The one who has not made me to be in shame, thank you.
Mo fẹ́ kó dúpẹ́, ìwọ tó jẹ́ ààbò fún wa.
You that is my protector, thank you.
Ìwọ tó jẹ́ agbára fún wa.
You that is my power, thank you.
Ìwọ tó jẹ́ bí ìsádi.
You that is my
Ìwọ tó jẹ́ bí ìrànlọ́wọ́ ńlá.
You that is my help, thank you.
Mo fẹ́ kó bẹ̀ sí gbé Ọlọ́run yìí ga.
I want you to exalt this God.
Olùgbàlà, ó ṣé o.
Savior, thank you.
Olùgbàlà, mo yìn ọ́.
Savior, I exalt you.
Olùgbàlà, mo gbé ọ ga.
Savior, I praise you.
Olùgbàlà, mo yìn ọ́.
Savior, I praise you.
Fún oore gbogbo.
For every good thing.
Fún ẹwà gbogbo.
For every beautiful thing.
Fún ọlá rẹ wọ bàbá.
For your honor in my life.
Lórí ayé wa.
In my life.
Lórí ilé mi. Lórí.
Lórí iṣẹ́ mi.
Over my job.
Lórí ayé ọmọ gbogbo.
Over the life of my kids.
Mo fẹ́ kó yin Jésù yìí.
I want you to exalt him.
Mo fẹ́ kó yìn fún iṣẹ́ rẹ̀.
I want you to praise him for his work.
Mo fẹ́ kó yìn fún ògo rẹ̀.
I want you to exalt him for his glory.
Mo fẹ́ kó yìn fún ẹwà rẹ̀.
I want you to exalt him for his beauty.
Mo fẹ́ kó yìn fún ògo Olúwa.
I want to exalt him for his beauty.
Mo fẹ́ kó gbé Jésù yìí ga.
I want to exalt him.
Mo fẹ́ kó yìn fún ohun gbogbo.
I want you to praise him.
Olùgbàlà ó ṣé.
Savior, thank you.
Olùgbàlà ó ṣé o.
Savior, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára ó ṣé.
Mighty in power, thank you.
Ẹni tó pàtàgbára ó ṣé.
The one who is mighty in power, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára ó ṣé o.
The one who is mighty in power, thank you.
Ó ṣé fún ààbò tó dájú.
I thank you for your I thank you for your grace.
Ó ṣé fún oore ọ̀fẹ́. Ó ṣé fún àánú tó fún mi.
I thank you for your mercy.
Ó ṣé fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi.
I thank you for your word over my life.
Ó ṣé fún ohun gbogbo.
I thank you for everything.
Olùgbàlà ó máa ṣe.
Savior, thank you.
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 Jésù ó ṣé.
Jesus, thank you.
Jésù ó ṣé.
Jesus, thank you.
Olùgbàlà ó ṣé o.
Jesus, thank you.
Fún iṣẹ́ rẹ bàbá.
For your work.
Fún àánú rẹ.
For your mercy.
Fún ògo rẹ.
For your beauty.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ó ní ká wá pẹ̀lú ohun ọpẹ́ síwájú òun ni.
He said we should come with our thanksgiving to his presence.
Ó ní ká wá pẹ̀lú ìyìn síwájú òun ni.
He said we should come with our thanksgiving to his presence.
Kò sọ pé ohun tí ò tí ì ṣe ni kò sọ fún òun nìkan.
Not what he has, he said you should not tell him what he has not done.
Torí pé kò sí nǹkan tí ò tí ì ṣe fún ọ.
But there is nothing he has not done for you.
Ó ṣàánú fún ọ, ó ṣàánú fún ayé rẹ.
He has bestowed mercy upon your life.
Ó ṣàánú lórí iṣẹ́ rẹ.
He has bestowed mercy upon your job.
Ó ṣàánú lórí ayé ọmọ rẹ.
He has bestowed mercy upon the life of your kids.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want to thank this God.
Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba ńlá, ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ sẹ́ o.
Thank God who bestowed mercy upon you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Olúwa, mo mọ oore rẹ gbogbo.
Lord, I know your presence in my life.
Olúwa, mo mọ àánú rẹ o.
I know the mercy you have bestowed upon me.
Olúwa, mo mọ sùúrù rẹ lórí mi o.
I know your patience over my life.
Ọba tí ò dẹ́rẹ́jọ́ ní gbogbo ẹ̀ṣẹ̀ rẹ.
The one who has never judged you.
Ọba tó ní ó lọ́ra láti bínú.
He said his reluctance to anger.
Àánú lórí gbàṣẹ́.
It's only mercy that you Jesus, thank you.
Jésù ṣé o. Mo mọ oore rẹ, bàbá.
I know your good in my life.
Mo fi gbogbo ògo fún ọ.
I give you all the glory.
Gbogbo ọlá fún ọ sẹ́.
I give you all the honor.
Gbogbo ìyìn jẹ́ tiẹ̀.
I give you all the praise.
Jésù ṣé o.
Jesus, thank you.
Olúwa, ọwọ́ rẹ dà. Olúwa, orúkọ rẹ ti ní ìtò. Óyá óyá, Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò. Ọba tó Olúwa o, Olúwa mi, orúkọ rẹ sẹ́ ti ní ìtò. Óyá óyá, Olúwa, Olúwa mi, orúkọ rẹ ti ní ìtò. Ọba tó ṣàánú fún ayé rẹ ní bàbá. Ọba tó pọ̀ ọmọ lórí ọmọ gbogbo sẹ́. Aláàánú ni o, alágbára o, olórí ọ̀fẹ́, ọba ńlá. Ọba tó ṣèyanu lórí iṣẹ́ rẹ ni. Ọba tó lágbára lórí ohun gbogbo sẹ́. Ọlọ́run alẹ́sà. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Adẹ́dà, adá ohun gbogbo. Ìwọ ni mo Ayé rẹ kó là lónìí. Ó dán kí Ọlọ́run kó tú ayé rẹ ṣẹ́ sílẹ̀. Ó dán kí Ọlọ́run kó fi ìyanu náà nínú ọ̀nà rẹ ní. Orúkọ rẹ ṣẹ́ tì ní ìtò. Bàbá, orúkọ rẹ tì ní ìtò. Bóyá kábíyèsí ọba gbogbo ayé, Olódùmarè bàbá mímọ́, bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé, Olódùmarè ńlá, bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé, ọba tó lágbára sẹ́, bàbá ẹ ṣé gan. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba gbogbo ayé. Kábíyèsí ọba ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé, ìwọ ló ṣe, ìwọ ló dókì wá. Bàbá ẹ ṣé gan. Ọpẹ́ ni mo mú wá síwájú rẹ. Àìlìmọ̀ sí káríyàmá kó pradagaba ìkàbàràdò ní sọ́tò ìkàbàgàbà bẹ̀rẹ̀ lè bá kú ṣẹ́jẹ́ lè bọ́ kó ṣìkéde bọ̀. Kábíyèsí ọba gbogbo ayé, alágbára gíga ò bá máa ṣe gan. Òṣè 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 ọba gbogbo ayé, àmọ́pẹ́ wà nìṣẹ́ máa ṣe gan. Kábíyèsí ọba gbogbo ayé, kábíyèsí ọba, kábíyèsí ọba gbogbo ayé. Óyá óyá, bá ṣe gan. Òṣè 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 bàbá gbogbo ayé, ìwọ ni o bá ṣe gan o, ọba gbogbo. Òṣè ilé bá kàtà yaba ká soto ní bàkà parabagaba ìlú predoko predeke shikelebo shikelebo. Òṣè bàbá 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 òṣè alágbára gíga ló ṣe kúrabà kó sọ̀rọ̀ bàkàbà. Bàbá ṣe gan, kábíyèsí o, bá gbogbo ayé, mo dúpẹ́ níṣẹ́. Bàbá ẹ ṣé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to thank God.
Mo fẹ́ kó yin Ọlọ́run lógo.
I want you to praise God.
Kéèyàn tó gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ sẹ́, èèyàn láti kọ́ mú ọpẹ́ wá ni.
Before you can receive anything from Him, you have to come with thanksgiving.
Ọpẹ́ lèèyàn fi ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run.
It's through thanksgiving you receive something from God.
Kò ń ṣe àròyé.
It's not through your way.
Ọlọ́run ò jẹ́ ẹnikẹ́ni kankan o.
Lord owes you nothing.
Ọlọ́run kò jẹ́ ẹnikẹ́ni kankan.
God owes you nothing.
Wọ́n tó bá gba orí ọ̀fẹ́ lórí gbà.
If you have received something from me, it's through His grace.
Kò jẹ́ ẹnikẹ́ni kankan and it's not accountable to no one.
It's not.
Kò ní dáhùn fẹ́nikẹ́ni kó láti ṣàlàyé ara rẹ̀ pé bó ṣe yẹ kí ṣàlàyé ara mi fún ọ, ta lẹni náà níwájú ẹ̀?
Who is anybody before him?
Ohun tó bá wu alámọ̀ ló ń fi ìkòkò dà á.
He does what he likes.
Ohun tó bá wù ló máa ṣe.
And he does what he likes.
Òun lọ́lọ́run, ṣùgbọ́n aláàánú tún ni.
God, but yet he's a
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún mi tó bá ìrìn àjò ayé rẹ dé, pé ìmọ́lẹ̀ yóò tàn, pé ògo yóò sì bú jáde.
Thank him for where he has led The light will surely shine. The glory will surely come.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, pé kò gbàgbé rẹ sẹ́.
Thank this living God that he has never forgotten you.
Olúwa, ṣeun fún ohun tó ṣe fún mi.
Thank you for what you are doing in my life.
Olúwa, mú mi tó mú mi dé lónìí.
Thank you for what you have led me to now.
Olúwa, mú mi tó mú mi lọ.
Thank you for where you are taking me to.
Mọ̀ pé ọ̀rọ̀ mi ó ní ìyanjú o.
God, I will surely have solution God will surely bestow Surely let me Thank you, your God.
Mọ̀ pé ó ṣàánú fún mi. Mọ̀ pé ó mú mi débẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ní. Olùgbàlà, ó máa ṣe.
Savior, thank you.
Olùgbàlà, ó máa ṣe.
Savior, thank you.
Fún oore ní gbogbo ọ̀nà.
For every good thing you have been For every good things in every way.
Fún oore ní gbogbo ọ̀nà. Fún oore ní gbogbo ọ̀nà.
For every good thing you are doing.
Lórí ayé ọmọ mi.
Over my life.
Lórí iṣẹ́ mi.
Over my job.
Lórí ilé mi.
Over my house.
Lórí ọ̀nà mi.
Over my journey.
Lórí inú ilé mi sẹ́.
My house.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this God.
Ìkòtò ya gabagabagaba. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́.
Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olóyìn, mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ìwọ rí àánú gbà.
You received mercy.
Some people say the life is not fair,
Àwọn kan sọ pé ayé kò bára mu.
which is true. I believe also. Life is not fair.
Ayé kò bára mu.
Life is not fair. That's why if life is fair, there's no way, there's no how God is going to give us, taking us to another place, which is the kingdom of God.
Tí ayé bá dára, kò sí ní nǹkan tí Ọlọ́run yóò fi wá fẹ́ mú wa fún lọ sí ilé rẹ̀ ní ọ̀run.
So if his life is fair, so why God want to take you to heaven?
Tí ayé bá dára, kí ni Ọlọ́run fẹ́ fi That ìyẹn mean pé ayé kò dára.
So the life is not fair. It's not fair.
Ayé kò dára.
And it was not there in the beginning.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní ìbẹ̀rẹ̀.
It's sin that enter into the world that makes life not to be fair.
Ẹ̀ṣẹ̀ ni ó fa eléyìí tí ó jẹ́ kí ayé kí ó má dára.
Ádámù ó gba Sátánì láàyè ni.
Adam allowed Satan.
Ó ta ìjọba yẹn fún.
He sold that kingdom to him.
And so and Sátánì mọ̀dàrú ni.
And Satan is someone that brings confusion.
You look at your life and to better. Wọ́n náà ọ̀pọ̀lọpọ̀ awọ ayé rẹ̀ pé kí lòun ṣe, kí lòun ṣe, ohun tó ń ṣe, èèyàn burúkú ní òmò yóò ṣe mọ́, ṣùgbọ́n ìwọ ní ọ̀run.
You have heaven.
Ẹ ká sọ fún Jésù.
Let's tell God.
Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me all my sin.
Olúwa, mo tọ̀ ọ́ wá o.
All have come unto you.
Gbogbo ohun tí ò ní jẹ́ kí n rí àánú rẹ gbà.
Everything that will not make me to have your mercy.
Mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
I know myself as a sinner.
Mo ṣẹ̀ sí ọ.
I've sinned against you.
Mo sì ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I've sinned against your word.
Ṣùgbọ́n ṣàánú fún mi.
But have mercy upon me.
Mo mọra mi pẹ́lẹ́ṣẹ̀ ni mí o.
I know myself as a sinner.
Mo mọra mi pẹ́lẹ́ṣẹ̀ ni mí.
I know myself as a sinner.
Mi yẹ fún ẹni tó ń tọ̀ ọ́ wá.
I'm not worthy of someone coming to you.
Mi tiẹ̀ yẹ fún ẹni tó yẹ kó dó síwájú ìwọ Ọlọ́run.
I don't even want anybody, any someone coming to you.
Mi yẹ lọ́nà kan náà.
I am not worthy of it at all.
Ṣùgbọ́n mo béèrè fún àánú ni o.
But I have for mercy.
Mo béèrè fún àánú ni o.
I have for mercy.
Olúwa, ṣàánú fún mi.
Lord, give have bestow mercy upon me.
Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi.
Bestow mercy upon my life.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó o gbé ayé mi dìde kíákíá.
And uplift my life.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó o dáwọ́ ìyà ìdúró lórí mi.
And put an end to this problem.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí àdúrà mi gbà.
So that my prayer will be answered.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí n rí àánú gbà lónìí.
So that I will receive mercy from you today.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó o fèsì lórí ọ̀rọ̀ mi.
And have solution to my problem.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó o gbé mi dìde kíákíá.
And exalt my life.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó o fi ọwọ́ oore fún ayé mi.
And give that good end to my life.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí ọwọ́ mi kó ba ohun tó ń lé láyé.
So that my hand touch that thing I'm looking for.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ọmọ náà lanu kó o gbàdúrà ṣẹ́.
Everyone that pray.
Àánú ni, àánú ni, àánú ni.
Àánú Jésù ló àánú Ọlọ́run.
Àánú rẹ ni mò ń fẹ́. Àánú rẹ ni mò ń fẹ́. Kí ọ̀rọ̀ ayé mi dayọ̀. Àánú rẹ ni mò ń fẹ́. Kí ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Ọmọ náà lanu kó gbàdúrà. Àánú ni mò ń fẹ́. Ní orúkọ Jésù, kí ìjọba òkùnkùn bàjẹ́. Àánú ni mò ń fẹ́ kó gbà mí lọ́wọ́ ajáyé ẹni níyà. Olúwa, fi àánú gbà mí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Mo mọra mi lónìí o. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Mo ní ìdáríjì ẹ̀ṣẹ̀.
I know forgiveness of sin.
Kò ṣe pé Olúwa dáríjì mi.
It's not that God just forgive me.
Ìdáríjì pé Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi yẹn kọ́ ni the main thing.
It's that asking for quick forgiveness is not the main thing.
Kò ṣe nǹkan pé Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi, dáríjì mi yẹn, ìyẹn kọ́, ìdáríjì kọ́ nìyẹn.
That is not forgiveness.
Gbogbo a máa sọ pé dáríjì, Olúwa dáríjì mi, dáríjì mi. Ṣé ẹ̀ṣẹ̀ ni?
Is it a sin?
Ohun tọ́lọ́run kan fẹ́ mọ̀ nìyẹn.
That is what God wants to you to acknowledge.
Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ni kíní yìí?
Is it a sin?
Bẹ́ẹ̀ ni Olúwa, ẹ̀ṣẹ̀ ni o.
Lord, it's a sin.
Ẹ̀ṣẹ̀ ni o.
It's a sin.
Mo ṣẹ̀ sí ẹ ní o.
I've sinned against you.
Ibi tí ìdáríjì bẹ̀rẹ̀ nìyẹn.
That is where forgiveness starts from.
Ìdáríjì ò lè wá pé Olúwa dáríjì mi. Olúwa Olúwa kò dáríjì mi.
Lord, like that forgiveness cannot just come like that.
You must agree with God. But this is a sin.
O gbúdọ̀ o gbúdọ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni eléyìí ní ọ̀dọ̀ Ọlọ́run.
Without no excuse with it.
Láìsí.
Bàbá dádì mi ni, inú ẹ̀jẹ̀ mi ló wà, ó máa ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan, mo ti try títí títí títí. Àròyé sì nìyẹn.
That is still coming.
Ohun tó mú Sọ́ọ̀lù sọ ìjọba tó sọ ìjọba nù nìyẹn.
That was what made Saul to lose his kingdom.
Ohun tí Sọ́ọ̀lù fi sọ ìjọba nù nìyẹn.
That was how lost the Saul lost the kingdom.
Go and look Psalm 59, 51.
If you check Psalm 51,
You see how David agreed with his sin
wàá rí pé Dáfídì ṣe mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni eléyìí.
and he looked unto God for mercy.
Wá wojú Ọlọ́run fún àánú.
Pé yes, mo ṣẹ̀ sí ẹ. Ó ní ìwọ nìkan mo ṣẹ̀ sí.
Pé Ọlọ́run mo ti that I have sinned against you.
Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ ní kíní yìí.
And this is a sin.
Ṣùgbọ́n dáríjì mi.
But forgive me.
Ibi tí àánú ti máa ṣẹlẹ̀ nìyẹn o.
There is where mercy starts from.
Tó bá ń béèrè fún àánú, you must agree.
Tó bá, if you are asking for mercy, you must agree.
Tí èèyàn bá ń béèrè fún àánú, you must agree without no excuse, without anything. Ẹni báyìí ló jẹ́ kí n ṣe. Ẹni báyìí ló jẹ́ kí n ṣe.
Ẹni ohun tó mú Ádámù jáde kúrò nínú ọgbà náà nìyẹn.
That was what led to the why Adam was sent out of that.
Maybe ńgbà tí Ọlọ́run béèrè lọ́wọ́ wọn pé ẹ bá kí ló ń ṣẹlẹ̀, olúkálùkù ò point sí eléyìí, kò point sí eléyìí.
Maybe when God was asking them what they actually did, they were just fabulating.
Ah, Olúwa, ajẹ́ kí nìyẹn o.
Lord, I hate that thing.
Mo jẹ́, mo jẹ́.
I hate it.
Ṣàánú fún wa o.
Have mercy.
Sátani mo wá jẹ́ o.
Satan made me to eat it.
Bẹ́ẹ̀ ní ibẹ̀ yẹn ni Ọlọ́run bá ti ṣe rà padà pátá lójú ẹsẹ̀ pé Sátani, èèyàn burúkú ni, mo dójú tì mo rà wọ́n padà.
Maybe God would have redeemed them there. That Satan, you are a bad person. I redeemed them.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé olúkálùkù bẹ̀rẹ̀ sí tọ́ka.
But what happened was Individuals start pointing out.
Ọlọ́run, mo ṣe pé jẹ́jẹ́ mi mo jókòó.
Lord, I know I am sitting down here.
Obìnrin tó mú wá fún mi ló fà fún mi.
It's this woman that caused it.
Obìnrin tó mú wá ló fà fún ẹ. Bẹ́ẹ̀ ni obìnrin tó yẹ kí mo jókòó jẹ́jẹ́ tó mú obìnrin yẹn wá, ó possible kí n má jẹ́ kinní yẹn.
If you hadn't brought that woman,
O ṣáà ti rí pé mo ti wà náà gbà yìí tipẹ́tipẹ́ kí n tó kó tó dá obìnrin yìí.
I've been in this garden for long.
Ìwọ obìnrin, kí ló wá ṣẹlẹ̀? À, èmi kọ́ o, Sátánì ní olóní kí n jẹ́.
It was Satan that caused it. That was what the woman said.
Kò sì sí ẹni tó gbà fún Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ ni.
No one pointed out the sin.
Ọlọ́run tó bá pé wá rí bẹ́ẹ̀ o, ẹ kúrò ní.
The Lord now said, if that is the case, you have to leave.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni o.
Lord, this is a sin.
Mo mọ̀ bẹ́ẹ̀ ṣẹ́.
I know it's a sin.
Mo fẹ́ kó gbọ́ ohùn mi lónìí.
I want to hear my voice.
Ọlọ́run, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
I know it's a sin.
Mo ṣẹ̀ sí ọ.
I sinned against you.
Ẹ̀ṣẹ̀ ìran mi ni.
It's a sin of generation.
Ẹ̀ṣẹ̀ bàbá mi ni.
It's a generation of
Ẹ̀ṣẹ̀ ìyá mi ni. Ẹ̀ṣẹ̀ ara mi gangan náà ni bàbá. Olúwa, dáríjì.
Lord, forgive me.
Ẹ jẹ́ n rí àánú gbà.
Let me receive mercy.
Ṣàánú fún ayé mi.
Have mercy upon my life.
Ṣàánú fún ọ̀nà mi.
Have mercy upon my journey.
Ṣàánú fún iṣẹ́ mi.
Have mercy upon my job.
Jẹ́ n rí àánú rẹ gbà.
Let me receive your mercy.
Jẹ́ n rí orí ọ̀fẹ́ rẹ.
Let me receive your grace.
Jẹ́ n rí ọ, bàbá.
Let me receive you.
Ọwọ́ àánú kó wọ̀ tọ̀ ayé mi wá. Ọwọ́ àánú rẹ kó wọlé tọ̀ mí wá. Ọwọ́ àánú kó wọlé tọ̀ iṣẹ́ mi wá. Ọwọ́ àánú kó wọlé àtọ̀ ayé ọmọ mi wá. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú rẹ ni mò ń fẹ́. Ìkàdàgàbàkà sàtóyàbà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Màtẹ́kẹ̀ tolima sútóyàbà. Béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. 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 Lepa tó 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 yaba. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, ìwọ lásà mi. Èmi máa wájú rẹ o. Ṣílẹ̀kùn àánú fún mi. Ó máa jẹ́ kémi lálọ́fọ̀. Olúwa, Olúwa, ìwọ lásà mi. Èmi máa wájú rẹ o. Ṣílẹ̀kùn àánú fún mi. Ó máa jẹ́ kémi lálọ́fọ̀.
Ṣebí Ọlọ́run ló tọ̀ wá láàárọ̀ yìí?
It's God that you have come to look for.
Ṣebí Ọlọ́run ló wá fẹ́ rí láàárọ̀ yìí?
It is God you have come to see this morning.
Olúwa, jẹ́ n rí ọ, ilẹ̀kùn àánú kó ṣí sílẹ̀ fún ayé mi.
Lord, let me see and let the door of mercy open for me.
Ayé mi má jò wá lófo.
My life must not be empty to Call the name of Jesus wherever you are.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ìwọ ni asà fún mi.
You are my refuge and fortress.
Ìwọ ni bí agbára mi.
You are my hidden
Ìwọ ni bí ìrànlọ́wọ́ mi.
You are my help.
Ìwọ ni bí ìsádi mi.
You are my refuge.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí.
Lord, save me from this problem.
Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí.
Save me from this ridicule.
Olúwa, gbà ayé mi lọ́wọ́ ìtìjú yìí.
Lord, save me from this shame.
Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi ká yìí.
From this problem for You are my refuge.
Ìwọ ni bí asà fún mi. Ìwọ ni bí ìsádi mi. Ìkàdóyàká pápá sótó yakaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí lónìí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká yìí. Ọmọlá lanu kó gbàdúrà lọ́wọ́ agbá tó di ayé rẹ mú, lọ́wọ́ agbá tí ń ṣèjọba, tí ń ti ayé rẹ ríboríbo. Ìkàlíbà kú sọ̀tọ̀ yàrá. Ìwọ níbi àṣà fún mi. Ìkẹtò ní makọ pèrèdèkẹtẹ. Orúkọ Jésù kó ràn ọ́ lọ́wọ́, kó gbé ayé rẹ dìde. Ìwọ ní àṣà fún mi. Olúwa, gbà mí. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìsàdóyàbàkà. Mo ní Jésù bá mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo fẹ́ kó o bá Jésù yìí pàdé láàárọ̀.
I want to meet this Jesus this morning.
Ẹni tó bá bá pàdé, ayé rẹ̀ ò rí bákan náà mọ́ o.
He who receives him will not. His life
Mi rí ẹni tó bá pàdé rí tí ayé rẹ̀ rí bákan náà mọ́.
I've never seen someone that sees him and his life remain the same.
Ó dá kó ayé rẹ kó bá pàdé kí ògo rẹ kó bú jáde.
It is a For your life to meet with him and your glory come out.
Nígbà wo ni ọjọ́ ń lọ?
When is that going to happen?
Ọjọ́ ò máa dúró dè ọ́.
Time is not waiting for you.
Ọjọ́ orí ń lọ, bàbá.
Age is going
Àkókò Sátánì mọ̀ bẹ́ẹ̀ o.
And Satan knows that.
Mo ní Sátánì mọ̀ bẹ́ẹ̀.
Evil, the devil knows that.
That's why he plays with people's life.
Torí ẹ̀ ló ṣe ń fi ayé àwọn ènìyàn ṣe.
Ó mọ̀ pé àkókò lólu ẹ̀ ní láyé.
He knows you only have time.
Bẹ́ẹ̀ ọ̀tá mọ̀ pé àkókò ni.
Enemy knows you have time.
Ọjọ́ orí rẹ lọ́dún ìkọ́ni lánàá last year.
That your time is going.
Òun náà mọ̀ pé ọjọ́ ń lọ díẹ̀díẹ̀.
He knows you are no more the same.
Ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́.
Time will not go.
Ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Sátánì mọ̀ bẹ́ẹ̀, ọ̀tá mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Ó mọ game yẹn ń play pé ẹ̀ńtà ẹ ti mọ̀ pé 100 ló máa lò. Ẹni tí mo mọ̀ tí n bá di lọ́wọ́ wọ 80, kí ló kù tó fẹ́ ní mọ́lá yìí ẹ̀?
He knows what to do to stop someone's life.
Mi wá wá kú wá kú wá kú kí èèyàn máa rìn jẹ̀gẹ́jẹ̀gẹ́.
It's now time for He knows that.
Sátánì mọ̀ bẹ́ẹ̀. Olófin fi àkókò rẹ̀ ṣeré.
And that is why he plays with Every powerful man play with
Gbogbo alágbá tó ń fi àkókò rẹ̀ ṣeré sẹ́, ọ̀run yóò dojú tì í. Ọ̀run yóò dojú tì í.
Heaven will put them to shame.
Gbogbo alágbá tó ń fi àkókò jẹ ọ́ yà, èyí tó di àkókò rẹ mọ́wọ́, èyí tó yẹ kó tó ń ti ní tó yẹ kó o ti gbà sọ́wọ́, èyí tí ń fi jẹ ọ́ yà lónìí, Olúwa yóò dojú tì í.
Every powerful man punishing with your time. Who is holding your time? Punishing you. God will put them to shame.
Olúwa yóò dá ìgbà padà fún ọ.
God will restore time back to you.
Olúwa yóò dá ìgbà padà fún ọ.
God will stop time back to you.
Olúwa yóò dá ìgbà padà fún ọ.
God will restore time
Olúwa yóò dá àkókò rẹ padà fún ọ. Olúwa yóò dá àgọ́ rẹ padà fún ọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ògo ayé rẹ yóò padà wá. Gbogbo àfàkókò ẹni ṣòfò, gbogbo àfi àkókò ẹni ṣeré, èyí tó yẹ kó o ti ní tí ò jẹ́ kó o ní, ibi tó yẹ kó o ti wà tí ò jẹ́ kó o wà, Ọlọ́run yóò dojú tì í. Ogun náà yóò wọlẹ̀. Ẹ ó rí àánú rẹ̀ gbàṣẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù bá ní mi pàdé. Ìwọ tó ti ṣe àkíní kí lè ní kí lè ní ìní 19, right?
If you are yet to share it,
So 19 people, 19 people. Ó yá, ó yá, ó yá, ó yá. Jésù bá ní mi pàdé, ọwọ́ rẹ dà? Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, ó yá, ó yá o. Jésù bá ní mi pàdé, àní mi láyé o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Tó yọ ayé rẹ̀ wò lẹ́nu. Gbogbo tó Ṣẹ́gun rẹ̀. Ó yá kó ṣẹ́gun rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Gbogbo tó ń dààmú ọkàn rẹ̀ láyé sẹ́. Gbogbo tó ń dààmú lórí iṣẹ́ rẹ̀ ni. Lórí ilé o, lórí ọ̀nà rẹ̀ gbogbo. Lórí iṣẹ́, gbogbo tó ń dààmú ayé rẹ̀ o. Onígbọ́ Ọlọ́run kò sọjà sán. Ilé àmàkápà kó sòtó yàbá. Onígbọ́ Ọlọ́run kò sọ́dọ̀ fò sẹ́sẹ́ o. Gbogbo ìjọba òkùnkùn kó bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Gbogbo ìjọba jírégbé asọ̀rìndòfónú ayé ẹni kó di asán. Bàbá ilé àmàsádà, Jésù bá ní ìpàdé. Olódùmarè, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀ ó tó gẹ́. Jésù bá ní ìpàdé sẹ́. Ilé àdàgàrà, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń ya ayé mi lẹ́nu. Ayé àmàmà kágàbàgàbà. Ọmọ Ọlọ́run ṣẹ́ ó màkà. Gbogbo ohun tó yọ ilé mi lẹ́nu ṣẹ́ o. Gbogbo ohun tó ń yọ ilé mi lẹ́nu. Ah, bàbá mi ò bàbá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé sẹ́. Jésù bá ní mi pàdé. Kábíyèsí, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù, Jésù bá ní mi pàdé. Bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Óyá óyá, gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, tó yọṣẹ́ mi lẹ́nu, tó yọ ọmọ mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Olùwòsàn ńlá òde ọ̀run, gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Kábíyèsí, óyá óyá o, ọmọ Ọlọ́run ṣẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀, ọmọ Ọlọ́run ṣẹ́. Ayi, àrọ́mọbí, àríṣẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́. Olúwa tẹ̀rí o nínú ayé àwọn èèyàn lórí ọ̀yá, ọmọ Ọlọ́run ṣẹ́. Ó àṣetì lórúkọ Jésù. Ó yá ṣẹ́gun rẹ̀ nínú ayé mi o, lọ́lọ́run ṣẹ́. Ó yá ṣẹ́gun nínú ayé àwọn èèyàn yìí ṣẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́. Ó yá máa kà pàpà sókó táyà bàkàbà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ilé àbàbàbà òwúrọ̀ àbàbàsàkàbàkàbàkà lórúkọ Jésù. Ìrì burúkú sígàràbà rẹ̀kẹ̀bàṣà máyékẹ́tẹ́lẹ́bàkàbà lórúkọ Jésù. Àìlì màsáìlà lórúkọ Jésù. Ó yá ó yá, ọmọ Ọlọ́run ṣẹ́. Ó máa kàbáyà, ó yá ṣẹ́gun rẹ̀. Olódùmarè, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀ lórí ọmọ, lórí iṣẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́. Gbogbo ọwọ́ àṣetì, ó yá ṣẹ́gun rẹ̀ lónìí ṣẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Bá a ṣe ń kọrin yẹn.
As we were singing that song,
Mò ń wo ìkòkò yẹn dúdú báyìí ni.
I saw that black calabash.
Wọ́n sọ pé wo kòkò yìí tó wo ibi tán kórè ayé ẹni sí rè.
And that is where the goodness of that person is gathered.
Ó ní èrè ayé ẹni ibi tó wà, ìkòkò yẹn dúdú báyìí.
Where all the goodness of that thing is gathered.
Ó níbi tí ayé ẹni wà rí.
That is when all his benefit is gathered.
Gbọ́. Tí ìkòkò yìí bá fọ́, ilẹ̀ yẹn ò ní ṣú.
If this calabash is broken,
Wàá rí àánú gbà lọ́jọ́ yẹn gan.
And before, if that calabash should break, before the end of that day, you surely receive mercy.
Ní ọjọ́ yẹn gangan, ọjọ́ yẹn gangan ni àánú á wọlé tọ̀ ẹ́ wá.
That before the end of that day, mercy will come upon you.
Wàá mọ̀ pé nǹkan dé, pé oore ọ̀fẹ́ wọlé ọjọ́ yẹn gangan, ọjọ́ kò ní yẹ ọjọ́ yẹn gangan.
You know that something has come, that grace has come. That day,
Ọjọ́ yẹn kò ní kọjá ọjọ́ kejì tí àánú yóò fi wọlé tọ̀ wá.
it will not before mercy will come forth.
Ẹ bí orúkọ Jésù.
In the name of Jesus.
Ibi tán kó èrè ayé mi sí.
Where my goodness is gathered.
Ibi tán kó èrè ayé mi sí.
Where my goodness is gathered.
Ibi tí ọ̀tá gbé pamọ́ sí.
Where enemy is hidden it.
Olúwa, lo agbára rẹ lórí ẹ̀ lónìí.
Father, use your power over it today.
Ìkàbàgàbàgà, Olúwa, lo agbára rẹ, ló lo agbára rẹ lórí ayé kàtáyà nana makapilu nene mokoporobokopo totoli mẹkẹtẹ makaporobokotokopo sutokoto gaba Liprendo kopoto kabawa. Níbi tí ọ̀tá kórí ayé àwọn èèyàn ìsì. Màtótó ní makaparoba kapa. Leprendo toto ní bakọpẹrù pẹkẹtẹwa. Leprendo kopeli bẹ sikẹtẹlẹ bọ kapa. Yẹli àmàsílẹ̀ bá kọ́ bilakata. Ẹ pe orúkọ Jésù. Ìlì mọ̀sọ́gbùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ohun tó sọ fún mi lọ́jọ́ kan, wọ́n ní arábìnrin kan wà.
There was a And they said he has eye problem.
Ojú yọ lẹ́nu. Ní ojú yọ lẹ́nu, ojú ẹ ẹnìkan wá bẹ̀ sí ó bẹ̀ sí jẹ́wọ́ pé ojú ẹni yẹn ó wà lájà, ó wà lókè mbẹ́ yẹn.
That person's eyes is hidden somewhere.
Òtítọ́, wọ́n sì lọ bẹ̀ lóòótọ́, wọ́n bá wọ́n náà fomi kékeré yẹn wo ojú ẹ̀, ojú ẹ̀ sì là.
And they used that water to wash his eyes.
Bẹ́ẹ̀ ni pé ibi tó ń fojú ẹ̀ sí ní ètè kú, ó dà pé bóyá ikú ti jẹ side kan. Hallelujah.
Amen.
Praise the Lord.
Amen.
And I was this afternoon ní kó tó di ẹ̀ka tó wá, I begin to look how a man is a spirit.
Mo wá ń wò bí èèyàn ṣe jẹ́ ẹ̀mí.
Then you are a spirit being.
Ẹ̀mí ni ọ́.
You are a, how did I think I begin to pound on this?
Mo wá ń wò.
Mo rí òkú arákùnrin kan tó kàn sí gbé sílẹ̀.
I saw a dead body being lying down.
And wọ́n kàn gbélẹ̀.
He was lying down.
And ara ẹ̀ wà lẹ̀.
The body is on the floor.
Ṣùgbọ́n òun gangan, ara yẹn ò lè move mọ́.
But he himself cannot move.
And I begin to look at it, why òun gangan ò lè move mọ́, ara ẹ̀ wà lẹ̀.
That why is he himself, why is can he not move?
Dàpé ara yẹn gangan kọ́ lòun.
That means he is not carrying his body.
But ohun tó jẹ́ òun gangan, òun ni ẹ̀mí yẹn, the spirit itself.
What is there in him is the spirit, which is not with him.
You are just using the spirit is using the body to operate.
Ó kàn fi ẹ̀mí yẹn ó fi ń ṣiṣẹ́ ni.
Ara èèyàn, the spirit is using the body to operate.
Ara ń lo ẹ̀mí láti ṣiṣẹ́ ni.
And that's why the Bible told us we're going to give account of everything that we do in the body.
Ìdí nìyí tí Bíbélì fi sọ fún wa pé a ó ṣírò gbogbo ohun tá a bá ṣe.
That's why the Bible told us that the Spirit of God has made me.
Torí ẹ̀ ní Bíbélì sọ wípé ẹ̀mí Ọlọ́run ó ti dá mi.
And the breath of Him has given me life.
Ó sì ti mí ẹ̀mí yìí sí mi.
So you are a spirit being.
Ẹ̀mí ni ọ́.
You are a spirit being.
Ẹ̀mí ni ọ́.
That's why the things of the spirit is very powerful.
Torí ẹ̀ ní ohun tí ẹ̀mí ṣe
You can't see yourself physically, but you exist.
O ò lè rí ara rẹ. But o wà láàyè.
But ohun tó jẹ́ ìwọ gangan ó wà nú ayé ògan ò mọ̀.
Ohun tí ó jẹ́ ẹ̀mí gangan nù rẹ̀ wà nù rẹ̀.
Ẹ mo wo máa ń wo arákùnrin yẹn lẹ̀.
I was looking at that man.
Ah, gbogbo èèyàn ṣàgbélé, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Kí ló lọ ń bẹ̀?
It has gone, it has gone, it has
Ó ti lọ, ó ti lọ. Nǹkan tó ohun tó jẹ́ òun ló fi lọ o.
What bears that person is gone.
Ohun tó jẹ́ òun ló fi lọ.
What that
Ogun tó ń jà ọ́ náà, o ò fojú rí báyìí.
That problem, you cannot see it.
Ṣùgbọ́n ó ń di ayé rẹ lọ́wọ́.
But it's disturbing your life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ibi tán kórè ayé mi síṣẹ́.
Where the goodness of my life Where people are
Ibi tí ayé gba pamọ́ sí. Olúwa, jẹ́ kí àṣìṣe wọbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Father, let misunderstanding
Kó jẹ́ kí ogun náà kó fọ́.
And let that thing
Jẹ́ kí àṣìṣe wọbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Misunderstanding happen.
Jẹ́ kẹ́nìkan rìnnà kó lọ bẹ́ẹ̀.
Let misunderstanding happen.
Ìkàpàtọ́ ní màkàpà kí n gba ìtúsílẹ̀ tèmi. Rángẹ́lì rẹ lọ bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Your angel.
Ibi tó dérí ayé àwọn ọmọ mi mọ́. Ibi tó parí iṣẹ́ mi sí. Olódùmarè. Ó yá, ṣẹ́gun náà. Olódùmarè. Ó yá, lu agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Kó fi tú ìpín mi lẹ̀. Lọ́wọ́ ẹ̀gàn, lọ́wọ́ àbùkù, lọ́wọ́ àmúbọ́, lọ́wọ́ àìrọ́kọ, lọ́wọ́ àìrọ́mọbí, lọ́wọ́ àìríṣẹ́ṣe, lọ́wọ́ àìdìde. Ìkàpàkàpàkàpà láti di láti àìnira. Lúlì màkọ́ bàrọ̀bàkàbà dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá óyá o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá, ògo ayé mi o, tọ́ta ti ìmọ̀lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti ìmọ̀lẹ̀. Ọlọ́run o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá óyá o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ògo ayé mi o, tọ́ta Wá rí sẹ́. Ó dínà kó orí ògo rẹ lò. Ó gbúdọ̀ kú láì lo ògo rẹ. Ó gbúdọ̀ kú láì lo ògo tọ́lọ́run gbélé ọ lọ́wọ́. Ó yá, ó yá, ó bàbá, bàbá mi o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ó ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ó yá o, ògo iṣẹ́ mi o, tọ́ta ti. Ó yá pé Jésù, Ọlọ́run mi, bàbá bá mi gbọ́. Ẹlẹ́dàá mi o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Fi gbà yẹ mí Olódùmarè, káyé mi dùn bí oyin. Ọwọ́ rẹ̀ dà lórí iṣẹ́, káyé mi dùn bí oyin. Lórí ọmọ, lórí ọmọ, káyé mi dùn bí oyin. Ọlọ́run kò fi gbà yáyé rẹ o. Káyé mi dùn bí oyin. Ìkorò kó jáde nínú ayé rẹ o. Ayé mi dùn. Ọlọ́run kò fi gbà yáyé rẹ ni. Ó Ọlọ́run kò fi gbà yáyé ọmọ rẹ ni. Ilé bàbàbàbàbà. Ó yá kó lè ṣàṣeyọrí gbogbo ọ̀nà. Ayé mi dùn bí oyin. Olúwa kò fi gbà yáyé rẹ ni. Ayé kó dùn joyin lọ. Ó yá lórúkọ Jésù. Mo ní lórúkọ Jésù. Mo ní lórúkọ Jésù, ọmọ Ọlọ́run alààyè. Àìní máa kàbúrà kátó kaba. Ọlọ́run kò fi gbà yáyé rẹ ni. Ayé mi dùn, mo ní kó dùn joyin lọ. Ayé mi dùn. Kádùn kó wọnú ayé rẹ ní sẹ́. Ó màkàdúrà dàgàrà kó pura gàbà kàlẹ́ gàbà. Lè so kúrò kótó kótó gàbà. Lórúkọ Jésù. Oyi masida ili amakoli bako sonda gaba. Orika baba. Ili murusikiri bakapa. Lórúkọ Jésù. Oya ya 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 ya. Ayé mi dùn bí oyin. Ọlọ́run kò fi gbàyà ayé rẹ ní. Ah, oh, ayé mi dùn ní gbogbo ọ̀nà. Ó dùn jóyin lọ ní ká ayé mi dùn bí oyin. Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Mi ti parí Olúwa àdúrà yẹn bá ṣe ń kọrin rè.
As you were singing that song,
Ẹ bẹ́ẹ̀ pé ohun tó ń a continuous thing bí okùn.
Something like rope.
Tẹ́ pé ó ń so mọ́yàn dà pé bó ṣe ń gbẹ pé eléyìí ni, eléyìí ni, eléyìí ni, ó ń continue.
It's tied to someone as if it continues.
Ẹ okùn ni, okùn tó wà ní okùn tó ń fà, tí ń fà, tí ń fà lọ́nà ìdílé.
It's a rope that is
Dà pé ohun tó ń ṣe, Olúwa, Olúwa já lọ́rùn mi lónìí.
Break it today.
Bá mi gé tèmi kúrò.
Father, cut it off.
Ohun tó ń fà tó so mọ́ màmá, tó so mọ́ ọmọ.
Something that tied
Tó fẹ́ so mọ́ ọmọ ọmọ, tó ń so dàbí ohun tó ń ṣẹlẹ̀ lọ, tó ń ṣẹlẹ̀ lọ, tó ń ṣẹlẹ̀ lọ.
Happening every time.
Olúwa mú kúrò nú ayé tèmi lónìí.
Father, take it away from my life.
Ibi tán sórí ayé tèmi má bá mi wárí o. Mi ti parí àdúrà yẹn o.
Tied down.
Wọ́n dà pé the continuous things in your life, in the family. Gbogbo okùn àṣetì tí ń tí that is extending, tó ń continue, tó ń continue, tó ń continue. Ogun ọ̀run bá mi já lọ́rùn tèmi lónìí. Ẹ bá mi dá dúró lórí mi. Ẹ bá mi dá dúró lórí ọmọ mi. Ẹ bá mi dá dúró lórí inú ilé mi. Ẹ bá mi dá dúró lórí iṣẹ́ mi. Gbogbo okùn àṣetì, gbogbo okùn àìrọ́kọ àìrọ́mọbí ó lórí mi lónìí. Ọmọ ńlá ni kò gbàdúrà orúkọ Jésù. Ọ̀run dá dúró lórí mi. Ọ̀run dá dúró lórí mi. Ọ̀run dá dúró lórí mi. Ìka bàbà bàbà, ìka bàbà bàbà, ìka bàbà bàbà, ìka tẹ̀yà dìran ò gbúdọ̀ jẹ́ tiẹ̀. Lupakapaka, òṣì dìran ò gbúdọ̀ jẹ́ tiẹ̀. Ẹ̀gán dìran ò gbúdọ̀ jẹ́ tiẹ̀. Àìrọ́mọbí ò gbúdọ̀ jẹ́ tiẹ̀. Òòyà ò gbúdọ̀.
Dìránú ayé rẹ sẹ́. Ìyà tí bàbá jẹ, wọ́n náà tún fẹ́ jẹ. Ìyà tí wọ́n jẹ lọ́mọ rẹ tún fẹ́ gbé. Ó ní àmàkálì màkàsátà. Ó ní màkálì màkàtàkàbà. Lè prendoko robo ṣìkèlèbọ̀. Lè prendoko pragaba. Ẹ dá ìdó lórí tèmi. Ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀gàn ìtàn lórí tèmi. Ní orúkọ Jésù. Ẹ mú àṣeyẹtì ìtàn lórí tèmi. Somebody, can you pray to God and Lord Jehovah God to put an end to every battle, to every struggle, to every shame, to every disappointment of your life right now? In the name of Jesus. Open your heart to pray. Lift your voice to Jesus. Lift your voice to the one that created you, the Lord God of heaven. Mayako poroba kapasoto yaba. Le prendo tukotoli makapa. Le prendo sukotoyeba. Le prendo tutoli mekete. Le prendo kopasuto kate. Le prendo tukotoli makapa. Le prendo tukotoliba. Le prendo sukotoleba. Le prendo kutelibete. In the name of Jesus. Somebody lift your voice to God. In the name of Jesus. Ikotoli makaba. Ikateli masiketeba. Somebody lift your voice to Jesus. Olúwa ló gbogbo okùn tí ayé so mọ́ mi. Ìkàtẹ́ gbogbo nǹkan tó so mọ́ ìran mi. Ní orúkọ Jésù. Gbogbo okùn tó bẹ̀rẹ̀ lórí tèmi yìí. Ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Mo fẹ́ kó gbàdúrà kọ́lọ́run kó fi òkun yẹn kó já okùn yẹn lọ́rùn tiẹ̀ o.
I want you to pray. God should break that rope.
Olúwa já okùn yẹn lọ́rùn mi.
God, break it from my neck.
Okùn ìyà yìí.
This rope of suffering.
Okùn tí ayé sọ gbogbo èèyàn ní lọ yìí.
That thing that is tied in my family.
Ibi tá gbére ayé mi sí bá ń bẹ ẹnìkan àdúrà rẹ kọ́ lọ́n bá gbé kí kòkò tán so ayé ẹ mọ́ kó fọ́ dànù.
Where that calabash is tied to you, Father should break it.
Mo ní àwọn èèyàn wọ́n ní iṣẹ́ kíṣẹ́ lọ́wọ́.
People have different kinds of ways in life.
Èmi ò mọ bá ṣe mọ̀. Àwọn èèyàn wọ́n ní iṣẹ́ kíṣẹ́ lọ́wọ́.
They have different type of evil things in hands.
Mi mọ bá ṣe mọ̀.
I don't know how they know it.
Bẹ́ẹ̀ ni oríṣi iṣẹ́ wà o.
They have different
Ẹni tó ń rí ewúrẹ́ mọ́lẹ̀, ewúrẹ́ dúdú tó rí mọ́lẹ̀.
They have different ways of doing their manipulations.
Ẹni tó gẹrun orí rẹ tó ohunkóhun tí ayé ń ṣe fún ẹ.
There are different things people do.
Mo ti sọ, mi ì lè gbàgbé láíláí torí pé ìpè pé wọ́n sọ fún mi ìṣẹ́jú ẹni tó ṣẹlẹ̀ sínú sọ fún mi báyìí, mo gbọ́ tó tí mo dó síwájú ẹ̀ tó ní pé arábìnrin kan, ó ti pẹ́ o.
I heard that
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti kọjá 30 years ago.
This is like above 30 years ago.
Lọ́rọ̀ tí mò ń sọ yìí pé wọ́n ń mú pátá yẹn is not a new thing.
That they are taking pants is not a new thing.
Sátánì kọ̀ tó gbé jáde again ni.
It's just in a new reformed way now.
Bẹ́ẹ̀, ó kọ̀ tó gbé jáde because ọ̀rọ̀ tí mò ń sọ 30 years ago ni.
This is 30 years ago.
Or more than that. Tí arábìnrin sọ ṣe jú mi báyìí pé ìyàwó òun.
That his wife, concubine, right?
Yes, ó lọ mú pátá òun.
He took his pants
Òun dẹ̀ béèrè pé pátá ìpínlẹ̀ lọ́ fi sí.
And he said, "Where is this thing kept?"
Ó lọ fi ṣẹ́kíṣẹ́.
And he used it to do something.
Ó ṣùgbọ́n nígbà tí kò múlẹ̀ tó ṣe ó ní ẹlẹ́dẹ̀ ni àwọn lò, òun ó kú dànù ni.
But when he did not release it, They used pig and the person died.
Ẹnìkan fẹ́ na ẹni ẹ̀ ń jọ yẹn, ẹni ẹ fẹ́ na arábìnrin yẹn. Ah, ó ní orí yọ ẹ tọwọ́ ẹ ò tẹ ọwọ́ ẹ yẹn ò kàn mí.
That God save you that did not beat me.
Ibi tó ọ̀rọ̀ fi jáde nìyẹn o.
That is when that thing came out.
Ẹnìkan fẹ́ nà á lọ́wọ́.
Someone wanted to He said, "God saved you."
Ó ní orí yọ ẹ́. Ọwọ́ yẹn ò bá kàn mí, ọwọ́ yẹn ò ní ṣe nǹkan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ mọ́ o.
There are people you have offended like that.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn tó yẹ pé ìwọ ti ṣe, ìwọ kàn ṣe tiẹ̀ pé ọ̀rọ̀ lásán ni ẹni ẹ gbé ìwọ kẹ̀ wàá gbà.
There are a lot of people you have offended like that.
Tí ayé rẹ sì ń bá kiri lónìí.
And your life is moving like that.
Mo gbàdúrà lábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Under the grace of Jesus Christ.
Ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀ rẹ.
Amen.
Ó màkàí masáìrà, lábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ayé rẹ kó gba àánú yẹn.
Amen.
Ẹn tó lu àdàbí, ẹn tó lu májẹ̀mú ìkà, ẹn tó sọ̀rọ̀ òdì, ẹn tó ṣẹ̀ tó bínú lódì, ètò ṣayé rẹ lọ́ṣẹ́ lábẹ́ májẹ̀mú orí ọ̀fẹ́. Ó màkàí masáìrà, ẹn tó ń bá ọmọ rẹ jà, tó ọmọ tí ò fẹ́ kí ọmọ gbérí, tí ò fẹ́ kí ọmọ jọ jáde, ó ní orúkọ Jésù, ẹn tó sọ fún ẹ pé òun sọ fún ẹ ò gbọ́ pé ó máa kàn dínú iyọ̀ ni, ní orúkọ Jésù, lábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, Ní orúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Ó yá, gba ìtúsílẹ̀. Ó yá, gba ìtúsílẹ̀. Ó yá, gba ìdáǹdè. Ó yá, gba ìdáláre. Ìdájọ́ ẹni ìkà lórí ayé rẹ lónìí, ìdájọ́ ẹni ìkà lórí ayé ọmọ rẹ, ìdájọ́ ẹni ìkà lórí ìran rẹ lónìí, lábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, mo ní kó dópin lónìí. Àánú kó fọhùn jáde. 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 Àánú kó dìde fún ọ. Àánú kó gbé ọ níjà.
Amen.
Mo ní iṣẹ́kíṣẹ́, mo ní ayé máa ṣe, ayé máa ṣe.
People know how to do different work.
Ẹ o, ayé máa ṣe, wọ́n mọ̀.
They know.
And I also begin to look at it. What is it behind it? It's the commitment.
Commitment to evil.
Commitment. Pé lọ mú lè wá, lọ mú lè wá. Sátani fẹ́ pé ọmọ commit so and yẹ òkè máa lọ mú wa. Ẹni tó ní kàn lọ gbé orí, ṣé orí yẹn gan ni nǹkan yẹn àbí apá yẹn, ẹ lọ gírun wá. Commitment yẹn ni.
Satan only wants to see your commitment by asking you to do more strange things.
Mo fẹ́ mo fẹ́ kó commit to me.
Yes.
Mo fẹ́ kó rí, mo fẹ́ rí your faithfulness to me. Lọ gé orí wa. Ẹlòmíràn sì lọ gé wá gbélé lọ́wọ́ ẹ òkè ó ṣe ó kárí. Then the same thing that Lord want from you, God wants you to commit to Him.
God wants you to commit your life to Him.
The same way Satan wants us to commit to himself, to him, the same thing God wants to see your faithfulness.
Bí Sátánì ṣe fẹ́ ká jẹ́ olóòótọ́ sóun náà ni Ọlọ́run ṣe fẹ́ ká jẹ́ olóòótọ́ sóun.
Your faithfulness to Him.
Olóòótọ́, ká jẹ́ olóòótọ́ sóun.
In our words, in our ways, in our life.
Gbogbo ọ̀nà wa.
That's what God wants from every one of us.
Eléyìí ni Ọlọ́run fẹ́.
Commitment in it, whether both side or the other side. And but I just advise you today, commit to God. With Him, no matter what, I commit to stay with you. Jesus looked at the disciple and said, "What about you people?" And they say, "Oh, no, we have nowhere to go. You are the Lord that have the truth." They commit to Christ. It's the commitment. Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin ṣé ẹ̀yin náà bá ṣẹ́yìn náà ní máa lọ báyìí? Nípa no, ìwọ ló ní ọ̀rọ̀ òtítọ́ ìyè, a máa dúró tiẹ̀. It's a commitment. Life is about commitment. Whether in a marriage, whether in at the place of work, it's about commitment.
Life is all about commitment in life.
And that's what God, commitment in prayer, commitment in service, in everything. Ohun tó bá fi ọkàn rẹ fún. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Àní okùn tó so ìran mi.
That rope that tied me and my generation.
Okùn tó so ayé mi.
That rope that ties my life.
Èyí tí ọ̀tá bẹ̀ lórí tèmi sẹ́.
That life is
Èyí tí mi jogún bá lọ́wọ́ bàbá mi.
I inherited from my father.
Èyí tó fẹ́ bẹ̀ lórí ọmọ mi yìí.
That is starting from my children.
Tí ìwọ ọlọ́mọ bí tí ò fẹ́ kọ́ ọmọ rẹ bọ́mọ bí.
I don't want your child to That evil that tied my generation.
Okùn tó so ayé mi. Èyí tó so ìran mi. Èyí tó bẹ̀ lórí tèmi yìí.
My life.
Ọlọ́run Ísírẹ́lì. Ó yá, já lónìí. Ẹ mú okùn ìyà ikú o. Ẹ mú okùn ìran ikú o. Ẹ mú okùn ẹ̀gàn ikú o. Ẹ mú okùn àṣetì ikú o. Ní orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Àìkàpàkàtàkà. Ìkàpàkàtà. Líkètò síkètè. Libredoko pakaba. Lepredekete. Ebandadua. Likatoli masikata. Leprendo tukotoyaba. Leketoli makobaraba. Iketoli masekete. Liprendo kopakata. Ebandadua. Leprendo sikete. Lakato katukata. Ẹ pe orúkọ Jésù. Makobakobi lepete. Liketoli makusekete. Ẹ̀dá tó nú ayé àwọn èèyàn yẹn. Gbogbo okùn ìyà ní orúkọ Jésù. Okùn mọ́gbèrè ní orúkọ Jésù. Ètò bẹ̀rẹ̀ nú ìran mi. Ètò fẹ́ bẹ̀rẹ̀ látòrí tèmi yìí. Àgàdàdàdà lábúradà láàrin ọmọ ìyá rẹ. Ìwọ nìkan ló sì jìyà. Ìwọ nìkan ló tí ì rọ́mọ. Ìwọ nìkan ló tí ì má rí. Ní orúkọ Jésù. Ó fẹ́ fi ọtí orí ẹ̀ kádàgàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Okùn ìran. Okùn tó fẹ́ bẹ̀rẹ̀ lórí ọmọ rẹ kò ṣẹlẹ̀ rí. Orí ẹ ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pe orúkọ Olúwa, dá dúró lónìí.
Put an end to it.
Olúwa bá ń fi òpin sí i.
Put an end to it.
Gbogbo okùn tó ń bẹnu ìran mi.
Every rope there in my generation that starting from my life
Èyí tó fẹ́ torí tèmi yìí bẹ̀rẹ̀ sẹ́. Pé ìwọ ni wọ́n nǹkan kò ṣẹlẹ̀ rí family tí orí ìwọ náà orí tiẹ̀ náà ti fẹ́ rí.
That has never happened to your family.
Orí ọmọ rẹ fẹ́ bẹ̀rẹ̀.
Starting from your child.
Olúwa dá ogun ìdúró.
Father, put an end to this problem.
O kọ́ ilé mọ́ mi, bàbá.
You have not written this morning.
Olúwa dá ogun ìdúró nú ayé mi.
Put an end to it.
Olúwa fi òpin sí ogun eléyìí.
Put an end to this problem.
Ogun ìkó laná sẹ́.
Problem, let it Let the fire of fire.
Ẹ bá ń finá ọ̀run jorun. Ẹ bá ń finá ọ̀run jorun.
Fire from heaven.
Ẹ bá ń finá ọ̀run jorun.
Fire it in the name.
Ẹ bá ń finá ọ̀run jorun.
Consume it with
Kò ṣẹlẹ̀ rí, ó fẹ́ ṣẹlẹ̀ lórí tiẹ̀ sẹ́.
Not start.
Ẹ bá ń finá ọ̀run jorun. Ìyà yóò gbúdọ̀ ṣẹlẹ̀ lórí mi o.
Problem must not start.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀ lórí ọmọ mi o. Kó má bàa ṣẹlẹ̀, mo fọ̀rọ̀ mi lọ̀. Kí ayé mi má bàa rí, mo ké pè ọ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run fi òpin sí lónìí. Ọ̀run dáná sí lónìí. Ẹ gàdàbàgàbàgàbà. Ọ̀run fi òpin sí lónìí. Ìkẹtẹ́lí bàkàbàkàbà. Ọ̀run dá ogun ìdúró sẹ́. Ọ̀run dá ogun ìdúró sẹ́. Nínú ayé mi ni. Nínú ayé ọmọ mi ni. Nínú ilé mi ni. Àyíkàbàkà sàtọ̀yàbà. Ní orúkọ Jésù. Olúwa dá ogun ìdúró. Ogun ìkó lànà lónìí. Mi gbúdọ̀ rógun ìmánú ìran mi. Ní orúkọ Jésù. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Orí ẹnìkan náà rere máa ti ń bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Ọlọ́run forí tó Joseph bẹ̀rẹ̀. Ó ní torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀ bàbá. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu dára yóò fi mọ̀ ọ́ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá óyá, torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ọwọ́ rẹ̀ dà? Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ọlọ́run gbogbo orí mi wá sọ́dọ̀ rẹ ní bàbá. Óyá óyá o, ayé mi rè, Olódùmarè, ó yá bẹ̀rẹ̀ ohun rere, ó yá bẹ̀rẹ̀ yanu, ó yá bẹ̀rẹ̀ ògo, ó yá bẹ̀rẹ̀ ọláṣẹ́. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ó yá pé Jésù. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ó yá ó yá, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá tó. Ó yá pé Jésù. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀ bàbá o. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ah, iṣẹ́ agbára, kábíyèsí, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú ayé yìí, iṣẹ́ agbára ṣẹ́, iṣẹ́ ìyanu, iṣẹ́ ògo, iṣẹ́ ẹwà ṣẹ́ lórúkọ Jésù, iṣẹ́ ìbùkún, iṣẹ́ ògo, iṣẹ́ ọlá ńlá ńlá kábàkó tẹ̀lé màkó bàràbàdàbà, iṣẹ́ ìyanu ńlá, iṣẹ́ Ohun tó bí mi bẹ̀rẹ̀ àbá. Ilé àmàkó bùrà gàbàgà. Ó yà torí ẹ kó bẹ̀rẹ̀ sẹ́. Ó máa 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 máa. Nínú ọdún yìí, lórúkọ Jésù tó bí mi bẹ̀rẹ̀. Bàbá tó bí mi bẹ̀rẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá.
Call the name of Jesus wherever you are.
Ìwọ okùn àṣetì, fi ayé mi lẹ̀.
You this problem of failure, leave my life.
Ìwọ okùn àrọ́mọbí, fi ayé mi lẹ̀.
You this rope of barrenness, leave my life.
Gbogbo tí ọ̀tá fẹ́ fi orí tèmi bẹ̀rẹ̀ sẹ́.
Everything the enemy wants to start from my life.
Olúwa, dáwọ́ ogun ìdúró.
Put an end to it.
Ohun tó ti ń ṣẹlẹ̀ ní ìran ní kàtàgàbà yìí tó ti ń ṣẹlẹ̀ sí ayé mi.
That is happening to my life.
Ìkàtàyàkà, Olúwa, dáwọ́ ogun ìdúró.
Put an end to it.
Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí.
Save me from this problem.
Ẹ gbà ayé mi lọ́wọ́ àbùkù yìí.
Save me from this
Ẹ gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn yìí.
Save me from this
Ẹ gbà ayé mi lọ́wọ́ àṣetì yìí. Ó tó gẹ́ kí ogun ayé mi kó dáwọ́ dúró. Ó tó gẹ́ kí àṣetì kó kúrò ní ọ̀rọ̀ mi. Ó tó gẹ́ kí ọwọ́ alágbára kó kú ọ. Ó tó gẹ́ ọwọ́ májẹ̀mú ìkà kó kúrò lórí ìran mi o. Ẹ ti orí tèmi bẹ̀rẹ̀. Ẹ ti ayé mi bẹ̀rẹ̀ ohun rere. Ẹ ti orí tèmi bẹ̀rẹ̀. Ẹ ti ayé mi bẹ̀rẹ̀ ohun rere. Ẹ ti orí tèmi bẹ̀rẹ̀. Ẹ ti ayé mi bẹ̀rẹ̀ tó rere. Ẹ fi ọwọ́ alágbára kàtó yàgàbà. Ètí dààmú ìran mi kúrò. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó tó gẹ́nu oṣù yìí. Ó tó gẹ́nu ọdún yìí. Ó tó gẹ́nu oṣù yìí. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Fún mi ní rere ayé mi, bàbá.
Father, give me the goodness of my life.
Fún mi ní ohun tí mò ń fẹ́.
Give me that thing I'm looking for.
Olúwa, ọmọ mò ń fẹ́.
I am looking for a child.
Olúwa, ọkọ ni mò ń fẹ́.
I am looking for an husband.
Olúwa, fún mi ní ohun tí mò ń fẹ́.
Father, give me this thing I'm looking for.
Ó wà lọ́wọ́ rẹ, bàbá.
It is in your hands.
Agbára rẹ ká.
Your power is able to do Your power can do this.
Agbára rẹ kàwé ìgbélú. Ṣebí ìwọ ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀.
You hold the land.
Àtayé àwọn tó wà bẹ́ẹ̀.
You hold the life of everyone here.
Ó ní ṣebí ìwọ ni ìwòsàn mi.
You are the healer.
Mo bẹ̀rẹ̀ sí wò lánàá pé ìwọ Jésù, pé ó Jésù sọ̀rọ̀ kan.
Jesus said something.
No, ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀.
The Bible word of God says so.
Ó ní by stripe that we are healed.
Ó ní
Nípa ìnà rẹ̀ la fi amúwa dà pé there's a healing that's in the stripe of Jesus Christ.
nípa rẹ̀. Ìwòsàn kan wà nínú ìpa Jésù.
Ẹ nípa nínà tán nà án dàpọ̀ sọ pé ìnà ìwòsàn wà ń bẹ̀.
That means when he was beaten, there is healing in it.
Ìwòsàn Tylenol àti Advil àti medicine wà.
There is also the healing of medicine.
So I begin to look at it that ìwòsàn Jésù ní ohun gbogbo lọ́wọ́.
The healing of Jesus has everything.
That also can apply to your life.
And that is applicable to your life.
And you can receive your healing.
O lè gba ìwòsàn yẹn.
Ó nípa ìnínà rẹ̀.
By the stripes.
Nípa nínà tá a nà á.
By his stripes, I receive healing.
Èmi gba ìwòsàn. Kò sọ pé that you going to be healed.
He say kò ní pé wàá.
That you are already healed.
Ó sọ pé a ti ní ìwòsàn.
Ó dà kí agbára Jésù yìí.
Power of that Jesus.
Agbára tí ń bẹnu orúkọ Jésù.
The power that is there in the name of Jesus.
Ìṣẹ́gun tí ń bẹnu orúkọ rẹ̀.
The healing that is there in your name.
Di mímọ̀ fún ayé mi.
Let it be known to my life.
Di mímọ̀ lórí ọmọ mi yìí.
Let it be known over my children.
Di mímọ̀ lórí ìdáwọ́lé mi yìí.
Known over my Let it be known over my
Di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù.
Name of
Agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ìwé ìgbélú yẹn o.
May it be known over my Be known over May it be known over
Kó di mímọ̀ lórí àrọ́mọbí yẹn o. Kó di mímọ̀ lórí ọkọ yẹn. Ní orúkọ Jésù. Ìjọba òkùnkùn kó túká.
Devil
Ìjọba àṣetì kó sálọ. Ìgàbàgàbàgàbàgàbà. Ìgàtọ́límà kó parúbàgàbà. Àkókò ìyanu rẹ kó fún jáde. Àkókò ògo rẹ kó fara. Ní orúkọ Jésù. Gbogbo aṣọ ìyà kó bẹ̀rẹ̀ sí finá sí. Gbogbo aṣọ àṣetì kó bẹ̀rẹ̀ sí jóná. Gbogbo aṣọ àmúbọ́ kó bẹ̀rẹ̀ sí sọnù. Ọwọ́ agbára Ọlọ́run kó fara hàn lọ́wọ́ báyìí. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Màá gbàdúrà fún ọ, màá rán Ọlọ́run létí lórí ọ̀rọ̀ rẹ.
God and remind God of his words.
Màá rán Ọlọ́run létí lórí ọ̀rọ̀ rẹ lónìí.
I will remind God his words in life.
Ó ní àwọn tí ń ṣiṣẹ́.
He said those who are that they are heavy laden.
Ó ní tán di ẹrù wọlé lórí. Ó ní àjàgà tó ń rọrùn.
He said my yoke is easy and my burden is light.
Ó ní ẹrù sì ń fúyẹ́. Ó lóun ó fi ìsinmi fún ọkàn rẹ.
He said I will give peace unto your life.
Èmi ò mọ bí tó ti ń dààmú o.
I don't know where point I don't know where you are
Èmi ò mọ bí tí ọkàn rẹ ti ń pòrúurú. Ṣùgbọ́n ó sọ kankan fún mi. Òun ó fi ìsinmi fún ọkàn rẹ. Ṣé tèmi láṣẹ pé? Ṣé tèmi láṣẹ yé? Kára ilé mi bá mi gbé Yìí ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Mo fẹ́ kó o kọrin yẹn, mo fẹ́ kó o dẹ̀ sì gbàdúrà.
Sing that song and pray.
Pé Jésù ṣe tèmi lá ṣe gbé. Ṣe tèmi lá ṣe yè, ẹlẹ́dàá mi o. Kẹ́rẹ́ ilé mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Óyá óyá, ṣe tèmi lá ṣe gbé, ẹlẹ́dàá mi o. Óyá óyá, ṣe tèmi lá ṣe yè, Ọlọ́run. Ẹ̀rọ ilé mi bá mi gbé Jésù yìí ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Wọ́n ti ń bẹ̀rẹ̀ péjọ wo ni o? Wọ́n ti ń bẹ̀rẹ̀ pé ìgbà wo ni ó ṣẹlẹ̀? Ayé ń dúró de ògo rẹ, bàbá. Ayé fẹ̀rí o, ìyanu rẹ ní. Lórí ọmọ o, lórí iṣẹ́ o, lórí ayé àwọn èèyàn yìí, ayé fẹ̀rí o. Bàbá, ṣe tiwa lá ṣe pé, ṣe tèmi lá ṣe yè, ẹlẹ́dàá mi o. Kẹ́rẹ́ ilé mi bá mi gbé Jésù yìí ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi lá ṣe gbé, Ọlọ́run bàbá, ṣe tèmi lá ṣe yè, ẹlẹ́dàá mi o. Kẹ́rẹ́ ilé mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire nínú ọdún yìí, ó di dandan ni. Nínú oṣù yìí, ó di dandan ni. Nínú àdúrà yìí, ó di dandan ni o. Ọlọ́run kò ṣe é, ṣe tèmi lá ṣe gbé. Bàbá mi ò ṣe tèmi lá ṣe yè. Kárá ilé mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi lá ṣe gbé. Sọ fún Ọlọ́run. Ṣe tèmi lá ṣe yè, ẹlẹ́dàá mi o. Ẹ̀rọ ilé mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Óyá óyá, kí gbogbo ènìyàn kí mi kú lórúkọ Jésù. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Óyá óyá, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Wọ́n ti sọ fún dankan sọ fún ẹ.
You are yet to be told, and they will surely tell you.
Ó dán kó o gbọ́, kó fetí ara rẹ gbọ́.
You will surely hear it.
Ayé ẹ ti ń dóde èrè ọ̀rọ̀ yẹn.
Your life is waiting.
Pé kí ọkọ gbọ́ pé o ti bímọ láyé.
That the people should hear
Mo pa ní àṣẹ ní orúkọ Jésù.
I decree in the name of
Orí rẹ kó di mímọ̀ fún ọ.
May your goodness be known in life.
Ní kàdóbà kú ṣàtàyàgàbà. Ní kònónà màkó pẹ̀rú pàtẹ. Orí rẹ kó di mímọ̀ lónìí.
Success be known.
Orí rí ọmọ rẹ kó di mímọ̀ lónìí.
Your children be
Gbogbo agbógo pamọ́.
Everything Everything bound.
Gbogbo àti ògo rì. Alágbá tí dá ògo dúró.
Every powerful man.
Alágbá tí ò jẹ́ kí ayé rẹ kó ṣe rere.
Powerful man that doesn't want your life.
Alágbá tí ò fẹ́ kó gbénú ayé fi aṣọ rere sẹ́. Ìlì màkọ́lì màsáìdà. Ìlì màkúrì màkú pàkó sàtẹ̀. Mo gbàdúrà, agbára náà kó di asán. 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 Agbára náà kó di òfò. Agbára náà kó di asán. Ní orúkọ Jésù, mo ní kó di asán. Ní orúkọ Jésù, mo ní kó di òfò. Agbára yẹni dúró. Agbára yẹni sálẹ̀.
Agbára dójú ti ayé ẹni ètí ń ja ayé rẹ lónìí, ètí ń ja ìrìn àjò, ètí ń ja ayé ọmọ, ní orúkọ Jésù, kó di asán.
Amen.
Látòní lọ, kẹ́ rí ògo yín lò.
Amen.
Ìbùkún Olódùmarè kó wọlé tọ̀ yín wá.
Amen.
Olúwa, lẹ nawọ́ síwájú ẹ̀, ó yẹ ráàánú rẹ̀ gbà.
Amen.
Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ lọ́ba yìí. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù yìí. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bèrè ohun tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbàdúrà, kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù yìí. Kí ẹlẹ́ni máa Ísírẹ́lì kó dẹ́ ẹ lóhùn. Ẹni máa Ísírẹ́lì kó gbọ́ àdúrà rẹ sẹ́. Ọba tó ń gbọ́ àdúrà kó gbọ́. Ọba tó ń ṣe oore kó ṣe sẹ́. Ọba tó ń ṣàánú fún ayé ẹni kó ṣàánú fún ọ. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn, bèrè tó fẹ́. Olúwa, wá gbẹ̀bẹ̀ mi láyé. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Bàbá, Ọlọ́run tí mo sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi o, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi o, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi o, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Àdúrà yìí kó gbà.
Amen.
Ọlọ́run tẹ́ fọ̀rọ̀ lọ̀ kó gbọ́ lónìí. Ẹni máa Ísírẹ́lì kó fọwọ́n jáde padà.
Amen.
Ẹ ti wí tiyín fún. Ẹ ti bá sọ ohun tẹ́ ẹ fẹ́. Ẹ ti ké pè é, ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn. Kò sọ pé òun ò ní dáhùn. Ó lé èmi ó dáhùn. Èmi ó sì fi ohun alágbára tí ẹ kò mọ̀. Ìwọ Jésù tó ṣèlérí pé wàá dáhùn. Ó yá, dídáhùn rẹ kó farahàn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Amen.
Jẹ́ kí gbogbo ń tọ́ sọ fún wa lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́, ní orúkọ Jésù, jẹ́ kán rí àánú náà gbà.
Amen.
Olúwa, àwọn yẹn ti dé, iṣẹ́ rẹ sì rèé. Wọ́n ti májẹ̀mú ọ̀rọ̀ rẹ fún ìtúsílẹ̀ o. Jésù, àwọn èèyàn rẹ ti dé, iṣẹ́ rẹ sì rèé. Wọ́n ti májẹ̀mú rẹ fún ìwòsàn àti ìmúláradá. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, ó yẹ rí agbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ rí ògo Ọlọ́run.
Àmín Jésù.
Ògo Olódùmarè kó farahàn ayé yín.
Amen.
Ẹ wo Ọlọ́run kó bú jáde.
Àmín Jésù.
Ẹ ní jìyà.
Àmín Jésù.
Gbogbo tán kórè ayé yín sí, ọ̀run gbọ́ jáde lónìí.
Jésù.
Ẹ rí ògo yín lò.
Àmín Jésù.
Ẹ lọ ṣe rere o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ̀rọ ọmọ bí o.
Àmín.
Ò ní yàgàn kú.
Àmín.
Bíbí náà bí ọ, ó rí tiẹ̀ bí.
Amen.
Nínú ètò Ọlọ́run pé kẹ́ ẹ máa pọ̀ sí, ayé rẹ kó wọnú ẹ lọ.
Amen.
Gbogbo alágbára tó mú ọ jáde ńbẹ̀, ikò róbà kásàtà, agbára ẹ kó di asán.
Amen.
Nínú ètò Ọlọ́run pé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, ètò ẹ̀ ní orúkọ Jésù, ó yá, kò ní fò ọrù.
Amen.
Kò ní fò ọrù.
Amen.
Kò ní fò ọrù.
Amen.
Ọmọ rẹ kó wọnú ẹ lọ.
Amen.
Ẹ ń dàyàbà kó sà, iṣẹ́ rẹ kó wọnú rẹ lọ.
Amen.
Ayé ẹ kó wọnú rẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayé yín yóò gbégbá ọpẹ́, ẹnu yín yóò lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú níjọ́ Tuesday. Níjọ́ Tuesday, àwẹ̀ wa continue níjọ́ Tuesday. À ń béèrè fún ìsinmi ní oṣù yìí pé kọ́lọ́run kó fún wa ní ìsinmi ní gbogbo ọ̀nà. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò fún ọ ní ìsinmi. À ń béèrè fún ìsinmi. Mo pé Ọlọ́run yóò fún ọ ní ìsinmi. And also on Monday morning, the prayer also in Yoruba section by 1:30, no, by 12:30, 12 1:30, 12 1 a.m. in the morning, my time. It can be in the morning of your time, like 5 if you're in Nigeria, or 6. And I know that Lord Jehovah God will do great things in our life. And after this month, also there's a prayer coming. Àdúrà ni ibi tá pẹpẹ tá a mọ̀ nìyẹn, ọ̀nà ni pẹpẹ àdúrà. Mọ̀ pé Ọlọ́run á sì gbọ́. After this, we're going to go on a night vigil prayer that is, I've told you already. Àdúrà kankan wà fún ẹnì kankan. I don't know which one is for you. I don't know which one is for you. I strongly believe in that night prayer that is coming, that every prayer is for everyone. Wọ́n ní kó gbà tiẹ̀. And I know that Lord your God is going to do your own thing. And also I bless everyone in any area that you have been a blessing, share that you are sharing, supporting, praying for the ministry. Oh, but even though if I don't call you, yeah, Pastor, you take me, Pastor, you take so thank you. But you don't ask for my thank you. I know that 100% because it's unto God. And I know that you do it to God, but also I pray for you. Mo gbàdúrà lórúkọ Jésù kí ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín. Lórúkọ Jésù, ọwọ́ yín ò ní lọlẹ̀ láyé. Ojú ò sì ní tì yín. Lábẹ́ májẹ̀mú yìí, ẹ rí oore ọ̀fẹ́ gbà o. Ọlọ́run, mo béèrè fún àánú gbogbo àwọn èèyàn yìí. In any way they are helping the work of God, ọwọ́ yẹn ni bá mi gbélé wọn lórí. Ọwọ́ yẹn ni kò bá mi gbé fún wọn. Bá mi gbé ọwọ́ yẹn lé wọn lórí. Jésù, bá mi fún wọn nígbà mi gbé ọwọ́ yẹn lé wọn lórí. Ọwọ́ jíjáde yẹn lábẹ́ oore ọ̀fẹ́ tó ti rán èmi yìí, ọwọ́ jíjáde yẹn, bá mi gbélé wọn lórí. Ipa yìí ò ní rí ọ mú. Ipa ọ̀tá ò ní ká ọ. Ní orúkọ Jésù, ipa yìí ò ní rí ọ mú. Ipa ọ̀tá ò ní ká yín. Kọ́lọ́run kó bùkún yín. Lórúkọ Jésù, kẹ́ ẹ ráàánú gbà. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Lórúkọ Jésù, májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹnu ayé yín. Kólúwa kó gbàdúrà fún Bọ́lá ti tó. Kólúwa kó gbàdúrà fún káyé rẹ̀ kó kólúwa kó súre fún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kólúwa kó gbàdúrà fún. Kọ́lọ́run kó súre fún Kòfódọ́lá. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹnu ayé rẹ̀ sẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹnu ayé rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹnu ayé rẹ̀. Olúwa kó dá ọ láre. Orúkọ rẹ kó rò ọ́. Orúkọ rẹ kó rò ọ́. Orúkọ rẹ kó rò ọ́. Ẹ ra àánú gbà. Ẹ ra àánú gbà. Alice kó ra àánú gbà. Alice kó ra àánú gbà. Tèmiládé kó rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí Olódùmarè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Thank you for being here. Thank you for being here. God bless everyone. Thank you for being here. God bless you. Thank you. God bless you. Bye bye. Ẹ̀yin